Episteli ti Pọ́ọ̀lù Àpọ́stélì sí Fílémónì. Pọ́ọ̀lù, òǹdè Kristi Jésù, àti Tímótíù arákùnrin wa, sí Fílémónì olùfẹ́ àti alábàáṣiṣẹ́ wa ọ̀wọ́n, àti sí Apfia arábìnrin wa, àti sí Arkipu ọmọ ogun ẹgbẹ́ wa, àti sí ìjọ inú ilé rẹ̀. Oore-ọ̀fẹ́ àti àlàáfíà sí yín láti ọ̀dọ̀ Ọlọ́run Baba wa àti Jésù Kristi Olúwa. Èmi ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nígbà gbogbo, èmi ń ṣe ìrántí rẹ nínú àdúrà mi, bí mo ti ń gbọ́ ti ìfẹ́ rẹ àti ìgbàgbọ́ tí ìwọ ní sí Jésù Olúwa àti sí gbogbo àwọn ènìyàn mímọ́, kí ìdàpọ̀ ìgbàgbọ́ rẹ lè lágbára ní ìmọ̀ ohun rere gbogbo tí ń bẹ nínú yín sí Kristi. Èmi sá ní ayọ̀ púpọ̀ àti ìtùnú nítorí ìfẹ́ rẹ, nítorí tí a tu ọkàn àwọn ènìyàn mímọ́ lára láti ọwọ́ rẹ wá, arákùnrin. Nítorí náà, bí mo tilẹ̀ ní ìgboyà púpọ̀ nínú Kristi láti pàṣẹ ohun tí ó yẹ fún ọ, ṣùgbọ́n nítorí ìfẹ́, èmi kúkú bẹ̀bẹ̀, irú ẹni bí èmi Pọ́ọ̀lù arúgbó, àti nísinsìnyí òǹdè Kristi Jésù pẹ̀lú. Èmi bẹ̀ ọ́ fún ọmọ mi tí mo bí nínú ìdè mi, Onísímù. Nígbà kan rí ẹni tí ó jẹ́ aláìlérè fún ọ, ṣùgbọ́n nísinsìnyí ó lérè fún ọ àti fún mi, ẹni tí mo rán padà, àní òun tìkálára rẹ̀, èyí nì ní olùfẹ́ mi, ẹni tí èmi ìbá fẹ́ dá dúró pẹ̀lú mi, kí ó lè máa ṣe ìránṣẹ́ fún mi nípò rẹ nínú ìdè ìyìnrere. Ṣùgbọ́n lé àìmọ̀ inú rẹ, èmi kò fẹ́ ṣe ohun kan kí oore-ọ̀fẹ́ kí ó má ba à dàbí àfìyànjúṣe bí kò ṣe tìfẹ́tìfẹ́. Nítorí bóyá ìdí rẹ̀ lé èyí tí ó fi kúrò lọ́dọ̀ rẹ fún ìgbà díẹ̀ kí ìwọ kí ó bá lè ní í títí láé, kì í ṣe bí ẹrú mọ́, ṣùgbọ́n ó ju ẹrú lọ, arákùnrin olùfẹ́, pàápàá fún mi, mélòó mélòó jù bẹ́ẹ̀ lọ fún ọ, nípa ti ara àti nípa ti Olúwa. Nítorí náà, bí ìwọ bá kà mí sí ẹlẹgbẹ́ rẹ, gbà á bí èmi tìkálára mi. Ṣùgbọ́n bí ó bá ti ṣẹ̀ ọ́ rárá tàbí tí ó jẹ ọ́ ní gbèsè kan, kà á sí mi lọ́rùn. Èmi Pọ́ọ̀lù li ó fi ọwọ́ ara mi kọ ọ́, èmi ó san án padà, kí èmi má sọ fún ọ bí o ti jẹ mí ní gbèsè ara rẹ pẹ̀lú. Nítòótọ́, arákùnrin, jẹ́ kí èmi kí ó ní ayọ̀ rẹ nínú Olúwa, tu ọkàn mi lára nínú Kristi. Bí mo ti ní ìgbẹ́kẹ̀lé ní ìgbọràn rẹ ni mo fi kọ̀wé sí ọ. Nítorí mo mọ̀ pé ìwọ ó tilẹ̀ ṣe ju bí mo ti wí lọ, àti pẹ̀lú pèsè ibùwọ̀ sílẹ̀ dè mí, nítorí mo gbẹ́kẹ̀lé pé nípa àdúrà yín a ó fi mí fún yín. Epafra òǹdè ẹlẹgbẹ́ mi nínú Kristi Jésù kí ọ. Máàkù, Aristarku, Dema, Lúùkù, àwọn alábàáṣiṣẹ́ mi kí ọ pẹ̀lú. Oore-ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa kí ó wà pẹ̀lú ẹ̀mí yín. Àmín.